Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Your Royal Majesty ọba. Kábíyèsí, gbogbo ọgbà tí bá yìí ní lẹ́yìn mi, inú mi yàtọ̀, ara mi á yá gágá. Ọlọ́run má fi hàn wọ́n. Aláwùrà bí má fi hàn wọ́n o. Ibi ààrẹ kìrì tiẹ̀ ṣe, ọmọ èèyàn burú Jésù lọ. Ọlọ́run má fi hàn wọ́n. Ògbógbò mọ̀dàrúrú bí ọjọ́. Beautiful títí máa wọlé sí Amẹ́ríkà náà tó rọ́wọ́ mú.
Àpótí yìí, ẹni pé a ti fẹ́ pátápátá iwájú àtẹ̀yìn. Ẹ bá mi pé Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ bá mi pè ní ẹ̀ẹ̀méje, seven times. Àwọn akpẹ́rùkọ̀ wà á pẹ́rù wà á fún ẹ̀. Ẹni pé ẹ̀gbọ́n àtàkùn ni wọ́n, àbúrò ló wà nínú àpótí, ẹ̀gbọ́n wà lókè. Ẹ bá mi pé Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ̀ẹ̀méje. Ẹlẹ́ẹ̀keje, ẹ̀jẹ̀ kó lè dáadáa. Ọ̀yá o. Ààrẹ Ọ̀nà Kakanfò. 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 Ewé ewé máa, ewé ewé máa jẹ́. Ewé ewé máa jẹ́. Ògùn tí mo sà o. Ògùn tí mo sà o. Ègún tí mo sà o. Ewé ewé máa jẹ́. Ewé ewé máa jẹ́. Ògùn tí mo sà o. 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 Ewé ewé máa jẹ́. Ewé máa jẹ́. Ògùn tí mo sà o. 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 Ewé ewé
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.